Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ìṣẹ́gun, 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má dẹ́kun ẹ̀kọ́ kíkọ́. Àkọ́sórí wa láàrí nínú ìwé orin Dáfídì orí 107 ẹsẹ̀ 9, Psalm 107 verse 9. Orin Dáfídì orí 107 ẹsẹ̀ 9. Nítorí tí ó tẹ́ ìfẹ́ ọkàn tí òǹgbẹ ń gbẹ lọ́rùn, ó sì fi ire kún ọkàn tí ebi ń pa. Orin Dáfídì orí 107 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 18, a ó kà á láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 28. Júù kan sì wà tí à ń pè ní Àpólò, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ ní ẹnu tí ó pọ̀ ní ìwé mímọ́, ó wà ní Éfésù. Ọkùnrin yìí ni a ti kọ́ ní ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná ní ọkàn, ó ń fi aáyan sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan ti Olúwa, kìkì baptísímù ti Jòhánù ni ó mọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Ákúlà àti Priscilla tí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú un sí ọ̀dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Nígbà tí ó sì ń fẹ́ kọjá lọ sí Ákáì, àwọn arákùnrin gbà á ní ìyànjú, wọ́n sì kọ̀wé sí àwọn ọmọ ẹ̀yìn kí wọ́n kí ó gbà á. Nígbà tí ó sì dé, ó ran àwọn tí ó gbàgbọ́ nípa oore-ọ̀fẹ́ lọ́wọ́ púpọ̀. Ẹsẹ̀ 28 níbi tá ti mẹ́nu dúró kíka ẹ̀kọ́ yìí. Nítorí tí ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba, ó sì fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì kíkà tòní sọ ìtàn Àpólò, ọkùnrin kan tó ní ìmọ̀ tó jinlẹ̀ tó sì ń gbé ní Éfésù. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó ní ọgbọ́n tó sì mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Bí ó bá wà ní àkókò tí a wà yìí, ó ṣeé ṣe kí wọ́n ti pè é ní bíṣọ̀bù, àpọ́stólì tàbí ẹni ọ̀wọ̀. Àpólò mọ ìwé mímọ́ dáadáa, ó sì ní ìgboyà láti kọ́ àwọn ènìyàn nínú sínágọ́gù. Ṣùgbọ́n nígbà tí Aquila àti Priscilla dé sí Éfésù, wọ́n rí i pé ó ní àìmọ̀ díẹ̀ nínú ohun tí ó mọ̀. Wọ́n sì mú un sọ́dọ̀ láti kọ́ ọ nípa ọ̀rọ̀ Ọlọ́run dáadáa jù báyìí lọ. Àpólò kò fi ìgbéraga kọ ìtọ́ni wọn, kò sì kọ̀ wọ́n sílẹ̀. Dípò náà, ó fetí sí wọn, ó sì fi ohun tí wọ́n kọ́ ọ kún ohun tí ó ti mọ̀ tẹ́lẹ̀. Ní àbájáde, ọkùnrin tó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ ìwé mímọ́ pẹ̀lú agbára parí bí ẹni tí ó lè fi ìwé mímọ́ jẹ́rìí fún àwọn Júù pé Jésù ni Kristi. Àpólò jẹ́ ẹni tí ó ní ìtẹríba láti kọ́ ẹ̀kọ́. Olùfẹ́, ṣé ìwọ jẹ́ ẹni tí ó ṣe é kọ́? Ṣé ìwọ ní ìrẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ láti kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ àwọn tí wọ́n lè Máa jẹ́ olókìkí, aládùúrà tàbí olóye bí ìwọ ṣe jẹ́. Ọ̀kan lára àwọn ìpèníjà tó tóbi jùlọ ní tí ènìyàn lè ní ni láti dáwọ́ ẹ̀kọ́ dúró. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 5 sọ pé ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí i ní ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n. Ọ̀rọ̀ òtítọ́ ni pé ìwọ kò gbọdọ̀ dé àyè tí ìwọ á rò pé ìwọ ti kún fún ìmọ̀ tó bẹ́ẹ̀ tí o kò ní kọ́ ẹ̀kọ́ mọ́. Nígbà tí opó nínú Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 sí 8 bẹ̀rẹ̀ sí tú òróró tó kù sínú àwọn ìkòkò tí ó yá, òróró náà ń ṣàn títí di àsìkò tí kò sí ìkòkò òfìfo mọ́. Mo gbàgbọ́ pé òróró náà ìbá máa ṣàn sí i bí ó bá ti ní ìkòkò mìíràn láti dà á sí ni. Ìtàn yìí jẹ́ àpẹẹrẹ mímọ̀ pé ẹni tí ó bá rò pé òun ti kún fún ìmọ̀ yóò dá ìdàgbàsókè dúró. Olùfẹ́, ohun tuntun máa ń wà láti kọ́ sí i. Láìka bí ìwọ ṣe mọ̀ nípa ohun ti Ọlọ́run, àwọn ohun mìíràn sì máa wà nípa rẹ̀ láti mọ̀ sí i. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 18 sọ pé, ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi. Má jẹ́ kí ohun tí ìwọ mọ̀ dá ọ dúró láti kọ́ ohun tí o nílò láti mọ̀. Mo gbàdúrà pé Olúwa yóò máa fi ara rẹ̀ hàn sí ọ sí i bí ìwọ ṣe ń wá láti mọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ o ní ìrẹ̀lẹ̀? Ǹjẹ́ o sì ṣe é kọ́? Gbé ara rẹ wò kí o sì ṣe àtúnṣe níbi tí ó bá ti tọ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 1 sí orí 3. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin mò ń tẹ̀síwájú.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.